Baby mi. Baby. Baby mi. Baby. My darling. Baby. Ó ti jí. Darling, you scared me.
Why?
Mo ti wọnú yàrá, mo ti wọnú toilet, mo ti pé, ah, ibo lọkọ mi wà? Àti mo tún dé sitting room tí mi ò rí yín, I started wondering.
Oh, come.
Bíbá ilẹ̀ wà.
Yes, love. See, mo rí pé o weak a bit, ni mo ṣe ní kí n má trouble ẹ.
Ṣé nítorí ẹ̀ lè ṣe wá ń po tí kí lẹ́ ń fi tí ṣe?
Mo kàn sáré wo bí pé kí n kàn sáré ṣe nǹkan kí n tó máa lọ bí iṣẹ́.
Níbo? Tí mo wà nílé. Rárá, ẹ wá jẹ́lé lọ bí iṣẹ́. Ẹ bá yín dẹ́yìn sí. Ẹ bá ti jí mi náà.
No, má ṣe nǹkan yẹn.
Ah, no, let me please, please.
Just let me
You can't have this. Ẹ jẹ́ n dẹ́yìn sí.
5 minutes.
All right. 5 minutes.
All right.
All right, darling, yẹ kú ẹ kú. Èmi ṣáà mo ní kitchen mi.
5 minutes. 5 minutes.
All right.
All right, love.
5 minutes.
Oh.
Àmúgbò ẹ̀. Colour red yẹn àbí? Kí ló jẹ́ pé red ló fẹ́? Mo kó ra red kan lọ́wọ́ mi gbà kan. Ẹ no problem, no problem. Ẹ o ṣáà ti mọ iye owó ẹ. Gbogbo ẹ ti gbówó lórí o. First grade ni o. Ẹ no wàhálà, màá bẹ kó wá, màá bẹ kó wá. Ó dẹ̀ máa fó, o máa fowó ọ̀kadà sí o delivery. Àṣírí mo jẹ́rìí ẹ̀. Ọ̀nà. Ah, ọmọ mi o. Hello, hello Monday. How far na, my guy? My guy, I dey o, I dey o. Leave that one, leave that one. Fiele, no be now, no be now. Ṣé o ní polo first grade red yẹn, polo red kan báyìí tó jọ fìlà? Tí mo ta black yẹn gbà kan, ṣé o ní red yẹn? Mo need ẹ, mo need ẹ, mo need ẹ. Pẹ̀lú jean tó bá jẹ́ stone wash. Méjì. Where you dey? Mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí, àṣírí mo ń bọ̀. Mo ń bọ̀ sí. Ẹ́ iṣẹ́ tí ọmọ aláṣẹ jẹ, ojú ọmọ aláṣẹ náà.
Ọ̀rẹ́ mi ọmọ lára business type.
Ayọ̀mídé, ìyàwó ọ̀sìn.
Àbíyàwó òsì mi náà. Ah, ìbílẹ̀ ìjà ní wáìnì.
Èwo ni wáìnì
Pẹ̀lẹ́. Ojú ẹ máa ń dán. Já mi sí náà. Dúró náà. Ọ̀rọ̀ Istanbul tó bá mi sọ oúnjẹ yẹn kọ́. Ó bá mi sọ nǹkan kan mọ́ pa ọkọ̀ rẹ̀ lórí òde fún mi details mọ́, kí ló ṣẹlẹ̀, gbà ó là ń lọ.
Ayọ̀mídé, ìtó lè yẹ ni mo ti sọ yẹn. Ṣọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí fún married women o. Yes, ọ̀rọ̀ àwa singles.
Ní kíni?
Àwa single ló lè yé.
Kí ni ló máa mi sọ? Ó ṣe máa sọ fún mi pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kan married women mọ́. Ẹ́ má jẹ́ kí n gbọ́ yẹn o. Ah, má jẹ́ kí n gbọ́ yẹn rárá, ṣó fẹ́ yọ mí setting ni?
Mi ò yọ ẹni setting. But status ló change. Ṣé sooner or later, èmi náà ṣe máa join squad yẹn now. Yes.
Tó bá fi lè yọ mí setting, tèmi náà máa ṣe padà fún ẹ.
Wò ó máa le. Màá kọ́ ni pé lọ́la mo kọ́ lẹ́ báyìí, turkey ni mo ti ń dún ni. Má ṣe yẹn fún mi o.
Turkey kọ́, pọ̀nmọ́ ni.
Ṣò fọ́ ni? Mi má ṣe yẹn. Àjọ máa lọ Istanbul ni. Ah, kí ló mí pé máa rí dùn? Kí ló ṣe mí?
Ayọ̀mídé.
Ṣọ́rẹ́ o.
Ayọ̀mídé.
Ṣọ́rẹ́ o.
Dúró. So àwọn people yẹn insist pé ká tún yọ 10%.
Kò sí bí mi ṣe try láti convince wọn tó. Orin kan náà ló ń tẹnu mọ́ wọn.
Ó dáa, ó dáa. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àjọ dé meeting yẹn lọ́la, nítorí tójú bá kojú àlàmátọ̀.
Lọ́lá ìwọ ló ń tọ́. Ṣé o fẹ́ kó ẹ yọ ẹsẹ̀ nu bá wọn sọ̀rọ̀ ni? Ah! Àní mo bá wọn sọ nǹkan wọn ò gbọ́. Ok, mo ti gbọ́. Anyway, n tó ṣe pàtàkì ni pé meeting ọ̀la yẹn èmi ò ní lè lọ.
Why? Níbo ló lọ?
Mo ní ibì kan tó wà very very important, as in very very important tí mo ní láti dé.
Ọ̀rọ̀ ẹ yé mi. Kémi nìkan á lọ àbí? No.
Jọ̀ọ́ jọ̀ọ́, kí ló ń kára mọ́ nínú yẹn? Ṣé gbogbo àwọn meetings tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn, ṣé èmi kọ́ lèmi ń lọ ni? So kí ló burú nu tó bá lọ ilé? Besides, gbogbo nǹkan tó bá sọ lọ́hùn pátápátá, èmi náà ni mo sọ, ó dẹ̀ mọ̀.
Àmọ́ but à ń bò ló fẹ́ lọ lọ́la yẹn gangan tó wà so important.
Ìyá àgọ́jẹrẹ bí ilé lọ nìyẹn. Ọlọ́run mi lè lọ, mi lè lọ, ìwọ lọ sí yẹn. Ok, o mọ̀ nǹkan tá a máa ṣe. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí èmi lọ sí meeting pàjáwìrì tìrọ̀lẹ́ torí mi nílé ráyè lọ́la. Tó bá dé dọ̀la, ìwọ máa bá wọn fà lọ.
So ibi tó fẹ́ lọ yẹn ó wà much more important than this multi-million naira project. Ọ̀rọ̀ ẹ ti yé mi, ọgbọ́n ló ń dá. Ọgbọ́n tí ọ̀rọ̀ eléyìí tó bá succeed tán kó wá lè sọ pé mi ò kí ń wá meeting. Irọ́ ni.
Wo bá ṣe máa ṣe lè ní ẹ jèrè.
Wo.
Kí ni?
Ó ti yé mi. Sórí tìrọ̀lẹ́ yìí, èmi á tẹ̀lé ẹ, àjọ lọ. Má wọ́n rí nípa tọ́lá o, máa lọ tọ́lá.
Gbọ́ ìyàgbọ́ jèrè bẹ́ẹ̀ ló jẹ́.
Ó gbọ́n jù.
Ìbá dàrú mọ́ mi lójú. Wì ní bá ṣe máa ṣe mo ní sọ yẹn.
Irú ìrìn wo ni Ọlá rìn lé ní ìbá ní tòótẹ́? Ó dẹ̀ lọ látàárọ̀ kòkó, ó dẹ̀ bójú wẹ̀yìn. What kind of behaviour is this? Tó dẹ̀ wọ́n pé ẹ̀mí mi ò gbé gbogbo orúkọ báyìí téèyàn máa ń pẹ́ǹtà ẹ̀mí mi ò gbé. Ah! Lẹ́yìn tí ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Sí wàhálà.
Kí ló tó ṣe báyìí fún mi sìn? Kí ni òkè gbogbo ẹ̀ náà dì í sìn náà di gbogbo ẹ̀ pápápá pínpín bí ojú eégún yìí? Kí ni mo mọ̀ tí n fẹ́ tọwọ́ bọ̀ nsìn? Oh God. Damn. Ah! Mo ò dẹ̀ rí mechanic kankan ní gbogbo àdúgbò yìí, Ọlọ́run. Kí leléyìí o? Kò dá o, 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 mo sọ fún ẹ yẹn o. Ìgbà tí wá hòtẹ́ẹ̀lì kan tí máa lọ sùn sí nìyẹn. Ayọ̀mídé, ṣé wọn náà dẹ̀ tún ní gbé call ẹ̀ ń sìn? Ẹ́ gbé fóònù. Máa kẹ́ràn o. Everything tí màá ní ló wà ní takú lè nìkẹ́. Bóyá fóònù ilé ò sí nítòsí ẹ̀.
Ò ní gbé yẹn náà. Hey! Okay, it's good. It's good. What's next? All right, so.
Ẹ ràn ọ̀gá.
Yeah, pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀.
Báwo ni? Yeah, o ṣé. O ṣé fúnlẹ̀.
Ẹ ra.
Yeah, pẹ̀lẹ́.
Ṣé ò wá sí?
Kí ni?
A retí yín títí lánàá àárín àtẹ̀mí àti Lucky. Àsùnmọ́jú yẹn kó lè ẹ̀rọ ojú mi bó ṣe pọ́n ni.
Ṣé bó dẹ̀ tí rí mi ń sìn?
Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́. Ṣé bí wà tí ẹ náà rẹ̀ jọ ń gbó ń sìn àbí?
Ẹ òun ló ń dágbò.
Òun ló ń dágbó. Ẹ̀sùn wa àti Lucky ò sùn mọ́jú.
Ẹ sà ọkọ̀ ńkọ́?
Ọgbọ́n yóò wà ókè.
Irú ọkọ̀ yín kọ́ yìí ó dúdú. Ọ̀nà kù sànù wa. Abárígbó ya ara mi.
Ta ni ẹ?
Imagine. Ah, car yẹn mess me up man. Ṣé o pé kò dẹ̀ ṣe nǹkan kan tí mo fi kúrò lọ́fíìsì o? Anything kò fún mi lára, kò ṣe anything. Ó dẹ̀ dé middle of the road. Ó dẹ̀ parí iṣẹ́ síbẹ̀. I'm telling you, kò sí nǹkan tí everybody ò ṣe. Gbogbo nǹkan tí mo wẹ̀ ni mo kọ́ bọ̀. Wọ́n ti lọ ṣiṣẹ́.
Ẹ má worry, mo ṣáà dúpẹ́ pé Ọlọ́run ṣe ń lé láyà tí
Imagine. Wo, sorry, aṣọ tí mo wọ̀ kúnrin náà ni mo tún wọ̀ padà. Jẹ́ n tiẹ̀ kọ́kọ́ kàn tiẹ̀ lọ bọ́ sílẹ̀ kí n tiẹ̀ kọ́kọ́ bomi sára náà.
Ah, baby mi. Àwọn ẹrù tẹ kó wá ń kọ́ṣẹ́ gbàgbé ẹ̀ síta ni àbí báwo?
Ẹrù. How? I don't understand. No, mi ìgbẹ́rù kankan wà. Ṣé wọn pé mo fi ọkọ̀ mi síbẹ̀ ni? I just left everything. Ah, ẹrù ló ń sọ. Mo kàn gbé laptop bag mi kúrò nínú car yẹn, ọmọ pé òun ló precious sí mi jù. That's all. But I'm fine. Mo kàn ní láti lọ wẹ̀ ni, mo ń rùn síra mi. Seriously. Ṣùgbọ́n lọ.
Ọkọ mi.
Yes, love.
Are you trying to tell me pé o gbà yín pé ní birthday mi?
Oh! Wo, mo ṣe mo dẹ̀ ti punish ara mi, okay? Máa wo, ṣé o pé kí n má bàa gbàgbé mo ṣe set reminder, mo set fún mi pé kó remind mi ní a day before the day, and mo dẹ̀ rántí lánàá. In fact, mo ti plan everything lọ́fíìsì lánàá, but gbogbo wàhálà tó ṣẹlẹ̀ pẹ̀lú car meeting tí mo lọ yẹn, òun ni gbogbo ẹ̀ ṣe dàrú.
So lọ́rọ̀ kan ẹ gbàgbé.
O understand pé ṣùgbọ́n mo gbàgbé situation tó ṣẹlẹ̀ ló jẹ́ kí n gbàgbé. Ṣùgbọ́n yẹn yàtọ̀ sí pé bóyá mo gbàgbé. Oh, happy birthday to you, darling. I wish you long life and prosperity. Okay? Several years in my house and several things that will give you happiness. Ṣé mi ò sí ẹ̀yìn? Àmọ́ òun sì ra mi jáde jẹ́ kí n sáré tiẹ̀.
Wọ́n gbé mi jáde.
Ẹ mo fẹ́ tiẹ̀ kọ́kọ́ ẹ̀ náà.
You see, that I love you is an understatement. I wish there's a better word I can use to express myself to you, but I can't find it. Fine, fine, not all that glitters are gold, but gold glitters and everyone knows. But I'm tired of telling you every time how much I love you.
I'm tired of saying it and having to find a way to express it. Just give me an avenue, just a chance to prove to you that I actually love you for real. Come to me, Mide. Daddy loves you. Daddy wants you. Come to Daddy. Hmm? Fine, fine. Not all that glitters are gold, but you know, gold glitters and everyone knows. But I'm tired of telling you every time how much I love you. I'm tired of saying it and having to find a way to express it. Just give me an avenue, just a chance to prove to you that I actually love you for real. Come to me, Mide. Daddy loves you. Daddy wants you.
Ayọ̀mídé, ó dẹ̀ ní òru ọmọkùnrin yìí rí.
Ọlọ́run bá ń gbọ́. Èmi àti ẹ̀ àti ìríra wa rí o. Tó bá sọ pé òun rí mi rí, bóyá orí àwọn video calls tá a máa ń ṣe. Ń pé physically, èmi àti ẹ̀ ò tí ì ríra rí o. Ọ̀rẹ́ mi, I think I am.
Ah, you are what, Ayọ̀mídé? Mo fi Ọlọ́run bá bẹ̀, Ayọ̀mídé. You are married. Kí ni problem ẹ? Kí ló fẹ́ gangan tó kò ṣe fún ẹ? Eh? What is your problem?
Mi ò jiyàn o, ọkọ mi ń try. Ọkọ mi ń fi owó tẹ́ mi lọ́rùn. Ó ń ṣe responsibility ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ. But darling, mo need more than that. Ah, ọkọ mi ò ní gbogbo àwọn pẹ́pẹ́ fúrú kan lọ́wọ́ tó yẹ pé bóyá kéèyàn tiẹ̀ wo obìnrin kó sọ pé, "Ah ah, ọmọ, ìwọ ló dùn báyìí," you get it? Ah, kó gbé lẹ́kẹ̀ẹ́jọ́, kó wọnú ojú ẹ̀, kó sọ pé, "Darling, I love you." Ó mọ̀ irú àwọn kò pé alọ́kọ mi ò ní. Ọkọ mi ò ní. Ọlọ́run bá ń gbọ́. Ṣé orí yẹn sàn girlfriend? Ó jẹ́ believe pé lọ́jọ́ birthday mi, ọkọ mi ó gbàgbé láti kí mi. Present ò kéré jù kó ra bọ̀. Èmi mo tún rán létí o pé, "Ah baby, èní ni birthday mi," kò rántí o. Bọ̀bọ̀bọ̀ tá à ń sọ yìí tí mo sọ pé kò rí mi rí yìí o, ó rántí. Ó send text. Tó bá rí text tí bọ̀bọ̀ yìí compose, ah, kíní yìí bad. Tó bá yẹ pé mo rí lọ́jọ́ yẹn ní nǹkan á ti bàjẹ́. Mo nǹkan tó ń sọ yìí ní work bó tó pé mi tí rí rí ni gbogbo ètò ń sọ yìí o. I need that guy alone. Ah.
Ayọ̀mídé.
Mo like bó ṣe.
Ayọ̀mídé. Ah, ó dá mi lójú pé o ti ní problem. Yes, o ti ní problem.
Ẹ ìyẹn lèmi ò ní gbà. Torí mo fọ̀rọ̀ mi lu ẹ̀ mí pé kò máa insult mi. Mi ò ní gbà yẹn lọ. Kí ló mean pé mo ní problem? Kí ló dé pé mo ní feelings for yàn? What's wrong with that? Ṣẹ́jọ́ mi ni? Mi like Mi like tí wọ́n pọ̀ ọ̀rọ̀ mi ò yé ẹ, ọ̀ tèmi títí ò yé mi, jẹ́ ká gbàgbé ẹ̀ ń gbà mi like ẹ̀.
Oh, insult lélẹ̀ báyìí.
Ìgbà wo ló fẹ́ lọ France jàre? Kí ni èèmà rédíò owó ọjà mi?
Ẹ gbà mí. Sọ̀rọ̀ mi ò ta ni ẹ.
Ó dà pé a ti fẹ́ máa hit brick wall, so mi dẹ̀ like ẹ̀.
Kò sí point nínú kan tí mo sọ yìí.
Ó ń ta mí létí mẹ́, ànígbà wo ló ń lọ France?
Ṣé kìí ṣọkọ ẹ nìyẹn? Ah, wo, my dear, jẹ́ kí n tètè wá máa lọ, a máa sọ̀rọ̀ lórí fóònù. Àwọn òjò torí Ọlọ́run, Ayọ̀mídé, ń fi Ọlọ́run bá bẹ́ẹ̀, má jẹ́ káyé sọ wá lẹ́nu. Ní sùúrù, jẹ́ n sọ̀rọ̀ ẹnu mi tán, jẹ́ kí n sọ tèmi tán. Ayọ̀mídé, má jẹ́ kó sọ wá lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ṣe jèrè, kò ṣe. Yeah, ó ṣe gan. Ọdún ní dúró. Kó bá mi kí MD gan sọ pé àtúmọ̀ patronize wọn.
Yes, sir.
Yeah, gbà. Kò lè bá mi kí, yeah, bá mi kí Wúrà.
Wọ́n máa gbọ́ sà.
All right.
Ẹ ṣeun.
Jọ, kí ni tiẹ̀ tó náà ṣe? Ó jẹ́ bí owó oṣù ẹ. Ní kí ni?
Darling.
Yes, love.
Hey, ẹ káàbọ̀.
How you doing, darling? Yeah, báwo ni? Hey, Tara. Kùjọ́ mẹ́ta.
Ẹ sọ fún wa pé ẹ fẹ́ ra mọ́tò tuntun.
Ah, well, mo kàn ní kí n fi ṣe surprise ni.
Ó ga jù.
Moreover, mi kọ́ ni mo ní mọ́tò.
Ta ló wà ní?
Oya, catch it. Bam! Ìwọ ló ní.
Irọ́ ni o. Ọkọ mi o!
It's okay, darling.
Irọ́ ni o. Èmi ni mo rí. Oh my darling, oh my darling, oh my darling, oh my darling. Ọkọ mi. Ah, irọ́ ni o.
It's okay, it's okay.
Ọkọ mi.
Ẹ pé ìwọ ọmọ náà.
Ṣé wàá alright? Ta ló bímọ ń lé yín? Àbórí ẹ̀ burú. Baby! Thank you, baby.
Ayọ̀mídé, congratulations.
It's okay, ṣe. Ah, àtọ̀ àtọ̀. No, àtọ̀, ṣe.
Ẹ ṣe bó ti ń lọlé tẹ́lẹ̀ ni.
Wọ́n máa lọ. Jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ẹ jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ yín jàre.
Ọ̀rẹ́ ẹ̀ náà.
Kí ni?
Jẹ́ dúpẹ́.
Jẹ́ lọ dúpẹ́, a máa wẹ̀ ńjọ́ mi, ọ̀rẹ́ mi. Jẹ́ lọ dúpẹ́.
O ṣe Sara, ọ̀rẹ́.
Ṣọ́ra rẹ̀.
Lọ sọ̀rọ̀ ẹ̀.
Ṣọ́ra rẹ̀ o.
All right, all right.
Ọmọ rí, a máa wẹ̀ later.
Ṣọ́ra rẹ̀, ṣọ́ra rẹ̀, ṣọ́ra rẹ̀ o, ìwọ ìyàwó.
Ó máa wà gálé ni yìí o. Kọ̀ǹpútà yín lẹ́kọ̀ọ́ ń wò lójú rẹ̀ ń gbẹ́jọ́ bí ọmọ tuntun. Ẹ tí ẹ wò mí, kẹ́ tí ẹ wo bí mo ṣe ń wò yín, bí mo ṣe ń ṣẹ́jú, bí mo ṣe ń adjust ara mi látẹ̀kùn. Darling, mo need yín now.
Ẹsẹ̀ báwo ṣe wà? Okay, mo ń owó wọn náà sọ, mo ń gbọ́, mo ń dá ẹ lóhùn. But má bínú jẹ́, mo kàn ní láti attend sí àwọn mails yẹn.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ gan, ẹ wo bí? I'm not enjoying this. Ó dà. Ibi ta ni a fẹ́ lọ ní next week, get away wa.
Kí ni gbogbo òṣèlè báyìí sìn? Kí ni gbogbo òṣèlè? Ṣé wọn lè fẹ́ yín síbi iṣẹ́ kẹ́ẹ̀kan ṣe normal thing, kẹ́ẹ̀kan má mess up everything ni? Is this sane?
Ọkọ ìyàwó, tọ́jú ilé rẹ̀ o.
Ẹ ṣé ló ti jiná ni?
Ó ọkọ ìyàwó, tọ́jú ilé rẹ̀.
Ṣé ló ti jiná?
Bó tilẹ̀ wù kó ṣiṣẹ́ tó, má fi ilé rẹ̀.
Déètì wo ló fẹ́ dé?
Bó tilẹ̀ wù kó ṣiṣẹ́ tó, má fọwọ́ yẹpẹrẹ múlé rẹ̀ o. Torí owó nìkan kọ́ ṣóun la fi ń ṣọkọ obìnrin. Owó nìkan kọ́ la fi ń ṣọkọ obìnrin.
Ṣé òun gbádùn ẹ̀?
Ó ta.
Ó ń lọ,
Ó make sense. Ọ̀rẹ́, máa yẹ kí n tó ẹ̀, honestly speaking. Ṣé ìwọ náà rí i pé n tó dáa ni kíyàn máa dá ṣe ara ẹ̀ ṣe? Ọlọ́run, ìwọ náà wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ó rí i pé ó yàtọ̀ sí 7 to 7, mo ti jí ìdájí gidigidi gidigidi.
Bójú ojí mi Nàìjíríà Limited tó ń tó ń bì. Tó bá jẹ́ máa yẹ 7 to 7, àmọ́ tó bá dé o. Àti máa rù màmá tí mò ń fara ṣe o.
Àbí?
7 to 7 pé lásán. Tó bá ti parí oṣù, ó gbúdọ̀ kí. Dó àti débi tá à ń lọ o, aṣọ pẹ́ o, but ìní ìdájà náà lọ.
Àti ẹ̀ ti ń dúpẹ́, àti ń dúpẹ́. Ó mọ̀ pé tí ẹrú bá mọ núrò, ó máa mọ̀ pẹ́ dání. Ó mọ̀ pé àwọn nǹkan kan tó kàn máa ń ṣe wá tí a kì í nígbàgbọ́ nù ẹ̀. Àwọn tó jà wá lọ la máa ń wò. Àwọn ò ṣe wà wọ́n táwa jù lọ. Ṣé báwa rèé? Ṣé báwa là ń fi whisky la fi ń ṣan ẹnu yìí?
Ìgbà kan ṣáà tó bẹ́ẹ̀.
Ẹ̀rí bo ẹlòmíràn tí ròyìn jẹjẹ láàárọ̀ yìí.
Níbo ló ti fẹ́ rí?
Àwọn òfin yọ wọn fi ń dúpẹ́ ni o.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ jàre.
Ẹ àti ẹ̀ ń dúpẹ́ pé èmi ti da jù àánú lọ. Dandan nìyẹn, ọ̀la náà máa da jẹ ní lọ.
That's it.
Àbí?
Normal normal ni. Tá a ṣọlẹ̀.
Àbí?
Tá a dẹ̀ sùn.
Ẹ Ọlọ́run àti ẹ̀ ṣàánú wa.
No sleeping on the bicycle. Ah.
Ọ̀kìnní yìí ó ṣe ojú yẹ́rìyẹ́rì.
Ah, o tí mú ara jẹ́ bẹ́ẹ̀ tọ̀pẹ̀.
Ẹ máa tọ̀ pé ó máa yẹ yóò máa sùn sí mi o.
Àsun ilé ilé ẹ̀.
Ẹ báwo ni Péjú ń kọ́?
Dúró. Èwo náà àwọn Péjú, torí Péjú pọ̀ o. Which of the Péjús? Péjú pọ̀ díẹ̀.
Ìwọ náà yẹ́wò yẹ́wò mọ Péjú tí mo béèrè, Péjú Instagram.
Ah, ó ọ̀gbẹ́ni. Hello baby. My love. Bó ló fi fóònù ẹ̀ sí tẹ́lẹ̀?
Wo baby mi, ò ní bínú ni. Bàbá yìí wà around lẹ́ẹ̀kan ìgbà tó ń pè, nítorí ẹni mi ṣe lè pè. So ìgbà tó ti lọ bí iṣẹ́ sí ni mo ṣe ráyè gbé kọ́lẹ̀.
Oh, I thought as much. Ah, mo ti wà worried látàrí because mo ti miss ẹ gan. Ọpẹ́lọpẹ́ pé mo ní àwọn pictures ẹ lórí fóònù, mo kàn ń wò, mo kàn ń dápọn ńlá.
Ṣòrí, má bínú, ṣùgbọ́n very soon a máa ríra. So gbogbo nǹkan tó ń já rànran ilẹ̀ ajá síbi kan.
Ah, I can't wait, honestly. I can't wait. I can't wait to, you know you're a queen and you should be treated as such. So I can't wait to give you the treatment you need, eh? Ọba ń dúró díẹ̀ o, ọba wà ń kalẹ̀, ọba ń dúró díẹ̀.
My darling, sọ fọ́ba kó ní sùúrù ṣùgbọ́n. Olórí ń bọ̀ láàfin ọba láti wá kí láìpẹ́. Ìwọ náà mọ̀ pé àtẹnimẹ́ni kò tó àtànàmánà.
Ok, ọba ti gbọ́, ọba máa ṣe sùúrù.
Take care of you, baby. Yes, love. Yes, love. Okay, then. Bye.
Ilẹ̀ Aláàfin, èyí wọ́n ń dúró de Fọlá.
Orí síríngì. Ọba ń dúró de.
Ọmọ wa, ṣé ẹja tuntun ló ṣe tún gbé?
Ẹja tuntun kẹ, òun gángan nìyẹn. Di péjú báwo? Péjú ti lọ relegation ti kú.
Ti pẹ́ àbí ó ṣẹ̀ṣẹ̀ lọ?
Ó àti pé àti relegation àti dé dànù sí gbẹ̀kan.
Bọ̀ ọ̀rẹ́, mo máa ń sọ fún ẹ, tó bá ti rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti ń lọ bẹ́yẹn, etí èlé máa gbé fáwọn náà ká máa ṣe kí ni àwọn náà máa fi máa.
Ó lè jẹ àjẹkù mi, mi ò lè jẹkù jẹ.
Ọjọ́.
Mo fẹ́ fọmọ ẹ sí reserve bench ní tẹ́wọ́n á rí pé wèrè ọmọ gbaná àti reserve ó ní injury tí ò dáa.
Kò mèrè ṣe ara.
Wá wá.
Sórí bí mo ṣe lọ fún second meeting yẹn báyìí ni mo ti mọ̀ pé gbà bẹ́ẹ̀, iṣẹ́ ti jẹ́ tiwa. Iṣẹ́ yẹn ti bọ́ sí i. Ah, no, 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 100% ni. You see, in fact, since then I've been in this celebration mood.
Oh, of course, I can see that. I can see that. But nǹkan tó kàn ń baffle mi ni 10% tí wọ́n yìí tán yọnu ẹ̀ yẹn. Imagine tó bá yẹ pé owó yẹn ni wọ́n approve. Ọbẹ̀ ni.
Kí ló tún sọ yìí? Kí ló ń sọ yìí, ọ̀rẹ́? Ah, nínú àwa 13 tó bid fún contract yẹn, àwa nìkan náà máa mú. Èèyàn 12 la máa bid yẹn. Ọ̀wá tún fẹ́ máa káwọ́ àkàrẹ́ yìí.
You have a point there.
Ah, ah, Jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
You have a point there.
Ká dẹ̀ tún máa expect míì tó ń bọ̀. Ọ̀rẹ́, mo hope pé o gbàgbé nípa vacation tí mo bá sọ̀rọ̀ ẹ̀.
Yeah. Yes, mi ò gbàgbé. But nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún ẹ ni pé má pẹ́. Ṣé o mọ̀ pé project eléyìí mi ò fi taratara mọ̀ ń pa ẹ̀? You are the professional in it. Hmm? Your presence is very, very, very important here.
Yeah, sure.
Please, please.
It's okay. Mi ò ní pẹ́ náà, I understand. Mo kàn fẹ́ lọ fún ìyá ẹni treat. You know. Moreover, ọmọ tó bá ti ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò tó máa fi relax.
Orí treat yẹn gangan ní interest mi wà.
Ìwọ.
Ọlá. Ọlá mi. Ọlá mi.
Sure. Allow me a fuck up here. Ilẹ̀ ti mọ́, right?
Ilẹ̀ ò tí mọ́.
6 ti lù àbí?
6 ò tí lù. Ilẹ̀ ò dẹ̀ tí mọ́. Ó ní reason tí mo fi jí ẹ ní time because mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ ni. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní answer tó correct, tó genuine ni mo ṣe pè ẹ́ lóru pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Darling, sórí question tí mo fẹ́ bí ẹ, màá ní ìdẹ́ pé kó wojú mi dáadáa, kó máa fi máa dá mi lóhùn. Wò mí, wojú mi.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Bó ṣe ń wò mí, baby, ṣé arẹwà obìnrin ni mí?
Ṣé nǹkan tó torí ẹ̀ jì mí ni?
Baby, má láti béèrè because ó ti sú mi, mi ò understand mọ́ o. Látìgbà tó ti gbé mi sílé, kò sí ọjọ́ kan tó kọ̀ déédéé wò mí ṣùṣù báyìí tó sọ pé, "Ah, ah, ìyàwó mi ló dáa tó báyìí, baby mi ló sexy tó báyìí, wo bí shape ìyàwó mi ṣe mad, wo face ìyàwó mi bó ṣe pretty, wo bí ìyàwó mi ṣe rí rùmùrùmù," kò tiẹ̀ gbá mi mú, kò tiẹ̀ sọ pé, "Ah, darling, òun jẹ́ káyà mi máa já." Ó dé ọ́fíìsì ẹ̀rí kò pè mí kó sọ pé òun miss mi, àbí kò tiẹ̀ sọ pé mò ń jẹ́ kó má concentrate. Ó mọ̀, ó ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mide, Mide now. Ah, ah. Báwo ni ṣe máa sọ pé ò jẹ́ kí n concentrate? Ṣé nǹkan gidi nìyẹn ni? Kò bá jẹ́ n concentrate ṣiṣẹ́ tí mò ń ṣe, I won't be happy. Come on, ṣé tó pé mo lack àwọn adjectives kan ló ṣe tó rẹ̀ jí mi kalẹ̀ lóru báyìí? Jọ, see, listen, the basic things tí o need as ìyàwó nínú ilé mi, ṣé òun rí àbúrò rẹ̀? Mo ń ṣètọ́jú ẹ, mo ń ṣèkẹ́ ẹ, mo ń ṣègẹ́, gbogbo nǹkan tó fẹ́ pátápátá ni mò ń fún ẹ. Darling, what has saying this thing into ears, what has that got to do with our life?
Ó very important. Mo ní ìdẹ kí ni máa feel ara mi. Kó tiẹ̀ kó kò wo mi, kó kò sọ pé ìyàwó mi, ah, ó rẹwà, ó beautiful. Gbogbo kí nìdẹ ló máa ń ṣe ká tó marry o. Bóyá kò fi tàn mí ní mi ò mọ̀. A dẹ̀ marry tán, ó dẹ̀ ṣe gbogbo kíní yẹn, mo dẹ̀ wọ́n pé nǹkan tí mi like mi. Kò pamper mi, kò kẹ́ mi.
You are not being fair.
Ó dẹ̀ pé máa tó jí màá lọ bí iṣẹ́. Àánú rẹ̀ jí mí sí òun jẹ́ ń bá mi. Kó dá o. Báwo mo ṣe fẹ́ pamper ẹ, darling, now? Eh? Báwo mo ṣe fẹ́ pamper ẹ? You tell me you need anything, I'll give you. That's how I know how to pamper you. And I've been pampering you for years. But, okay. Kò sí ẹni tó kọjá ìbáwí, èèyàn dẹ̀ mọ everything tán. I'm going to try to do more, okay? I'll do more.
Thank you.
But for tonight, kò lè mọ̀ pé I'm really ready to change. Kí n máa sọ pé beautiful àbí? O beautiful. In fact, you are the most beautiful woman in the world. Tọ́lẹ̀ jọ, má jẹ́ kí n miss six ẹ̀ mi o.
Ọlá, báwo ló ṣe ń ṣe báyìí náà? Àwọn couples mi wà tó yẹ pé irú nǹkan tí mo sọ yìí, tó bá fẹ́ parí ìjà àbí tó fẹ́ make it up, ó ní bó ṣe máa parí irú time báyìí. Ìwọ wá ń kẹ́yìn. Ṣẹ́yìn ló yẹ kó kọ sí mi ká tó parí irú conversation yìí? Tell you.
Ṣiṣẹ́ tó má fọwọ́ yẹpẹrẹ múlẹ̀ rẹ̀ o.
Ọlá.
Owó nìkan kọ́ ṣóun la fi ń ṣọkọ obìnrin.
Ọlá mi.
Owó nìkan kọ́ la fi ń ṣọkọ obìnrin. Ká má bàa gbóúnjẹ wa fọlọ́gbò jẹ. Ọkọ ìyàwó, presence rẹ̀ ṣe pàtàkì nílé. Ọkọ ìyàwó, nání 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 o. Òun ta ni là ń nání. Má gbóúnjẹ alẹ́ rẹ̀ fọlọ́gbò jẹ. Èyí má fẹ́ tọ́ ìyàwó rẹ̀ dùn ìyàwó. Owó nìkan kọ́ ṣóun la fi ń ṣọkọ.
Mo dẹ̀ ṣe fẹ́ wá pè yín náà ní pé mo ti set dining fún yín.
Oh, thank you, darling.
Yes, darling. Ẹ wá jẹun.
Oh, ebi ń pa mí. Yeah.
Thank you, darling.
You're welcome. Yeah, ṣé. Yeah. Ní ká jẹ ní tilé. As usual.
Mo ṣe like egungun mo ṣe sè.
Darling, mo hope pé o gbàgbé pé next month ni vacation wa.
Ah, mi ò gbàgbé.
Good.
Mi ò gbàgbé.
So just name your preferred European country. Ṣọ̀npá tí ní existing Schengen visa.
Yes, we do. But tí bá dé lọ́dọ̀ látọ̀dọ̀ àǹtí mi, màá fún yín feedback.
Ó sọ fún mi tẹ́lẹ̀ pé ó ń lọ sọ́dọ̀ àǹtí náà.
Yes, that's true. But ó skip mind mi ni. Mo ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkàn mi ń fà sọ́dọ̀ wọn. Ẹ dẹ̀ mọ̀ pé tí bá ti ń feel bákan bọ́ yẹn, mi ò kì í feel comfortable until tí bá rí wọn. So mo fẹ́ lọ lo weekend lọ́dọ̀ wọn kí n ti lè rí wọn.
Okay. So lẹ́nu kan sìn weekend Òṣogbo ló ti máa lọ.
Yes, Òṣogbo. Mo ti fẹ́ lọ weekend lọ́dọ̀ àǹtí.
Okay, bá mi kí wọn tó bá dán.
Yes, sir.
Ní ká ló máa gbé lọ nìyẹn.
Mi ò ní gbé mọ́tò lọ.
Why?
Yorùbá náà ló máa ń sọ wọ́n ní tíṣu ẹni bá ta, mo fọwọ́ bò jẹ, so mi ò fẹ́ gbé mọ́tò lọ.
Yeah. Okay, I think I understand. My drop is a bad thing.
Ah, thank you.
Oh, come on.
You're such a darling.
You're welcome.
Kò sí nǹkan tó máa ṣẹrù ẹ. Ó yá.
Ó yẹ kí wọ́n ti ṣetán náà. Ó yẹ kọ́kọ́ ẹ ti kúrò látàrí.
Bàbá o, ó ti kún, ó yá, ẹ jẹ́ á máa gbéra.
Okay, all right.
Ọlọ́run, ẹ sà.
All right, darling.
Go take care, eh?
All right.
Ṣe jẹ́jẹ́ o.
I will.
Bye.
Mama, ó yẹ wọlé kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀. Ẹ wọlé kanlẹ̀. Jẹun lọ, mo fọlọ́run sìn ẹ́, Ọlọ́run. Gbéra tán, gbéra tán. Ó yá, ọmọ pẹ́ jayé lọ. Ee, afa afa, ṣé bọ́ọ̀sì ẹ ti kún jẹ́ bẹ́ẹ̀ pèrò ó tiẹ̀. Má máa ṣe bí mùtẹ́ ó ti yẹ. Ọlọ́run. Ó yá, ọ̀gá mi, àlùbáríkà, káì. Kí ló ṣe ẹ́? Máa bọ̀ sẹ́ẹ̀. Ah.
Yeah, please come in. Sit now, sit. Make yourself comfortable. Welcome to my house.
It's nice to finally meet you.
Ṣojú wa ń tì mí ní báyìí. Mi ò mọ̀ ṣojú wa ń tì mí ní báyìí lọ́wọ́. Ó dàgbò jẹ́ ń tì mí, honestly. Anyway, thank you. Thank you for everything. Thank you for being a pillar of support. Thank you for standing by me. Thank you for all you've done. I can't thank you enough. Honestly, ó dàbí èjìká tí ò jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi ni. You're there most of the time. And then thank you for your time. Because kò easy kò tó ní time láti máa bá mi chat. I mean, dedicate time to me, for me and all. Thank you so much.
Sorry, èmi ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Because something ó wà tó miss in life mi. Ó dẹ̀ wá, ó dẹ̀ fit in perfectly.
Really?
Yeah. Thank you for the love, for the affection you show me. As in, mi tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ quantify it.
No, I'm supposed to say thank you instead.
You're amazing. Thank you.
For being And then, ó jẹ́ tí mo ta máa fojú kanra wa, time tí mo rẹ̀ sí ní báyìí ṣe gbogbo ẹ̀kan lọ, mo ṣe wé multinational deal báyìí ni.
Ìwọ gangan ló ṣe. It's a lie.
I'm telling you the truth, and all paid expense trip ni. Máa supply aṣọ fún company tó ń ṣe beverages ní sáwọn máa supply aṣọ fún. Wọ́n ní bíbí, it's such a great, wow, ọmọ mi. Abroad and all expense paid trip ni o. Àwọn ló máa gbogbo ticketing, visa, accommodation.
Are you serious?
everything On them, I'm being real now. Oh, sorry, ma bínú. Mo ti lọ sí Instagram.
That's very good. Congratulations. Owó ti dé nìyẹn mẹ́.
Yeah, owó ti dé o. We're talking about nothing less than 20 million naira.
Wow. Oh, that's good for a start.
You brought it.
Oh.
Títí lélẹ̀. Ah, ibi tí mo ti ń tajà lójú mi kọ́kọ́ lọ Instagram yẹn náà gbà mí lọ́wọ́ ẹ̀. Wow, sorry, recklessness lélẹ̀ o. Kí mọ́tò tó lè kó síbi tó kó sí, ó ti mú àwọn drivers tó máa ń mú kú mọ́ tó máa ń gbé àwọn èèyàn àbó rí ni.
Accident.
Wọ́n náà ti wà wàkúwà, ó ti yó. Àti mọ́tò bá fi kó síbi tó nose dive wọ̀ yìí, bọ̀bọ́ yìí ti yó ni. Wọ́n á ti jí mu káínkánń òṣì láàárọ̀, àbó rí wo.
Ìbọ́lá sọ pé mọ́tò yìí look familiar. Àti ìbọ́lá tún ní Abẹ́òkúta to Òṣogbo. Oh my God. Would you believe pé mọ́tò tí mo wọ̀ láti park ọ̀dọ̀ wa lélẹ́yìí o?
Really?
Can you imagine? All accident ni. So, gbàtẹ́mi bọ́lẹ̀ ń bàdàn.
Ni wọ́n ṣe l'accident yẹn. Ọlọ́run dúpẹ́ o. Àṣírí kan ṣe kan mà lọ́lọ́run.
Ah, thank God. So, Thank God.
saved your life.
Àwọn ọlọ́sọ̀pọ̀ wà saved méṣe àwọn èèyàn.
Wọ́n ti ń kaṣọ́, wọ́n sì ń kà lọ́wọ́ ní state county ní bọ́n ní méjì kú instantly.
Thank God. Thank God. Ah, thank God. But you know, speed ẹ̀ ti pọ̀ jù. I knew something was going.
Wọ́n ti máa mú kó mu wọn.
Jẹ́ ń pè ọkọ mi. Ó máa ti máa wà worried because ó máa ti rí, ó máa ti gbọ́ o. Let me just call him that I'm fine.
Ta ló fẹ́ pè?
My husband, my baby. Jẹ́ ń pè wọ́n. Let me tell him that I'm fine. Èmi wà okay mi o.
Sorry. Who am I to you?
You're also my baby.
You're not calling anybody. I'm sorry.
No, as in, Wọ́n máa wà worried ni mo mean pé àwọn ló drop me.
No, you're not. babe, Listen, I'm here on sọ pé ó fẹ́ pé baby kan. How do you want me to feel? Ó fi ń yán mi lójú ni kí n lè fi pé mi ò lẹ́lómi mi léèyàn. You're saying it to my face, pé extra tire ni ọmọ kan fi ẹ wá the whole time. Is that not what you're doing? Why are you doing this to me? I'm turning off the phone. You're not taking any call. This is my time. You've been with this man for God knows how long. And then just this weekend, time very romantically, don't just spoil it with this phone call. Turn off your phone. Your phone, you even turn everything on. You're not calling any. For this weekend, you're not taking calls. You're not doing anything.
Worried.
Baby, can you please give me my time? Give me my time. I'm here. Tó bá bẹ̀rẹ̀ sí ní pé nsìn, o máa ṣe kí ló ṣẹlẹ̀ bọ́ ló wà. O tell you to come home and I'll be empty.
No.
It's painful.
I didn't realize that you are so into me. I'm sorry. Mo kò tí wàá use mo kọ mi náà, má bínú. Ó máa take me
Stop saying no call me. Stop saying no call me.
Okay, I will stop.
I love you.
I love you too. You're so cute.
You are making me ọkùnrin blush and it's happening to me.
No, oh, fine real life the picture.
Ọ̀pọ̀ àwọn aṣọ yẹn ti máa fi sẹ́gbẹ́ ò jẹ́ kí beauty mi jáde. It's off, it's off. Don't worry about your phone, you're safe.
Maybe I'll talk to him later.
I'm here. No, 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 you don't even have to talk to him. Don't worry, forget about him, Joe.
Only two
Think about me for now. I'm here. Coming from you. Thank you.
Are you sure of what you are saying? Eh? Ìyàwó mi. Okay, okay. Mo dáràn. Mo dáràn. Kí lélẹ̀? Switched off. Switched off. Switched off. Mide.
Oh my God. Ṣẹ́gun. Ṣẹ́gun. Did we just go 2 hours non-stop?
Was it too quick?
Oh my God.
Ó ti yájú àbí?
Oh, you're kidding me. You're crazy.
I know. I know.
Ṣé ó lè pé mo kọ́kọ́ dọ̀run báyìí, wọ́n ṣílẹ̀kùn ọ̀run fún mi báyìí, wọ́n wá dá mi padà.
Oh, you are in for a great time. I told you.
Oh my God.
Ah, you're sweet. You love it, àbí? Ọlágún mo jẹ ṣúgà ni. Ká ní ìjọba mo jẹ ṣúgà ni.
Oh, sorry. Do you know, mo kàn sọ ni kò yẹ pé mo fi yẹ̀yẹ́ ọkọ mi o. Ah, ṣe ju 2 minutes lórí.
Snapchat nígbà yẹn.
Mi experience irú nǹkan báyìí rí 2 hours.
Ah, Facebook lèmi, I'm endless. Máa record lọ ni.
Ìgbára mi gbọ̀n.
Pẹ̀lẹ́.
Oh my God.
Don't worry, you are in for a great time. Don't worry. Ah, you are in for more. You're gonna enjoy more. Sugar tí mo jẹ gan ló kó bá mi. Ká ní kò ń ṣe sugar yẹn, honestly. We can go for more hours.
Really?
Yeah.
But boy.
You're sweet too, baby. Ṣé o kí mo túbọ̀ pé once I get you, I can't wait to, you know.
Ah, Ọlọ́run ti bá délé Sunday, Ọlọ́run máa miss ẹ. Mo máa miss ẹ. Mi mọ̀ pé bá dùn tó tó báyìí wá o. Wait, what's wrong?
Yeah, see, tó bá délé ni. Àlejò fẹ́ fi ìdùnnú lẹ̀, ó fẹ́ lọ bá ìkorò àbí ìbànújẹ́ ni kí n pè.
No, no. Mommy, but we
You keep reminding me of this man. You keep talking about him all the time. I've told you, we want to have a romantic moment. I said, don't ruin it.
I'm sorry.
I make you happy. Mo gbé ẹ lọ. Okay, a ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ ní Sky Nine. O ti ń sáré ronú máa yìí. Ṣé òun nìkan ló wà lórí ẹ̀ ni? You talk about him every time, every moment. You said mo múnú ẹ dùn. I made you feel like a woman. Now you want to go back to Snapchat. Over Facebook. I'm endless. I don't understand.
Má bínú, má mi mean láti hurt ẹ.
You keep talking about him and you mean The word to you, bẹ́ẹ̀ ni pé kíní. Ah, ṣé mi náà wá jẹ́ kíní ni?
Má bínú.
Kí ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. So kí lèmi? Mo fi ń pé part time lèmi wà. I mean, fipá, I mean, extra tire lèmi.
You are my baby. Bó ṣe mọ̀ pé ọkọ mi ni and ní sùúrù, ṣe mọ̀ pé weekend la initially sọ pé màá wá lò. Èmi ò mọ̀ pé.
Okay, you want the temporary happiness. Nǹkan tó ní ìṣe o kò fẹ́ weekend kó dẹ̀ máa lọ kó tún padà síbi tó ti máa máa bà ẹnu jẹ́. Wàá tún padà sẹ́nu 2 minutes àbí? Noodles, wàá lọ máa jẹ́ bẹ́ẹ̀.
He's my husband and.
And I'm your what?
No, I love you. As in, I've fallen in love with you.
You have not.
Nǹkan tó tiẹ̀ ṣe ń sìn gan, ó tiẹ̀ ti cause problem fún mi pé mo ti wà more confused.
You've actually fallen in love with me. You won't be thinking of going back. Kì í ṣe immediately tó ti come from that Sky Nine ló máa tún ní kó fẹ́ padà sílé. Ọlọ́run bá tó wá jọba ara, ọba onídéédé ni. Ìgbà tó ń bọ̀ tó ti fi nǹkan tó máa yẹ ká last forever sí wa lọ́wọ́. Now, mọ́tò tó wọ̀, ó sọ ọlọ́kọ̀ ẹ̀ náà máa lọ rí internet àti rí gbogbo accidents ní àná wọ̀nyí. Can't you just tell him that you in the car and then you went with the accident?
What? Ó mean pé kí n pretend, kí n jẹ́ kó máa rò pé bóyá èmi náà wà ní àwọn tó kù yẹn.
Babe,
tí mo wà ní accident. No, kò wá okay for ọkọ mi mà ní.
Ah, God, there we go again.
Mo máa wà worried go.
Ọkọ, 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 as if I am ẹrú lèmi. Eh, baby, you're not dead. You're alive. It's just for us to spend eternity together. This has happened. This has come our way. Let us jẹ́ ká seize opportunity. Ká lò, ká lò dáadáa. Eh? What else do you want? I made you happy. I gave you what is called true happiness.
Yes.
Look at the way you feel, like a woman. And I'm sure for a long time, tó ti wà pẹ̀lú máa ń sìn, o ò ní irú feeling yìí rí. So what else do you want? Why do you want to go back to him? To continue in sadness? Part-time happiness? Oh, ó ti yé mi. Kí ló fẹ́ máa ṣe pẹ̀lú poor boy? Èló ló ní, kí ni wọ́n tẹ̀, obi tó ń gbé? Ọlọ́run ṣọba àká.
Ọlọ́run tó mọ̀ pé òun bọ̀, ó ti ṣe orí ẹ̀ sílẹ̀ kó tó dé. The contract I won is actually over ₦20 million. Kì í má kọ́ di pé mo over exaggerate ni. Then with ₦20 million, you can imagine what you and I can do. You're okay yourself. Kò sí nǹkan tó fẹ́ fi owó anybody ṣe, owó wà lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Combination of you and I, we can go and we can build a castle in the air. Kí ló tún wá fẹ́ padà lọ ṣe lọ́dọ̀ mine? Gbà tí yóò ṣe wò mí, I live within my purse, mi ṣe onínàkúnà. Tá bá manage ₦20 million dáadáa, we can. Jim Ovia tó ní Zenith Bank, ₦20 million ló fi bẹ̀rẹ̀ bank yẹn. Look at his worth today. Tá bá lò wisely, tá bá spend owó yìí wisely, baby, I can assure you we will compete with the Dangotes of this world. We will compete with Bill Gates with time. Mo lè ní clothing line tó ju Adidas, everybody lọ. Just believe in my dream, believe in my future, believe in my vision. Stay with me. I'll make you happy, I'll make you proud. A beautiful family. Have you ever thought of this? Should you ever imagine bí àwọn ọmọ wa ṣe máa rí? Kọ́mọ̀ tó wá bless wa pẹ̀lú twins, one boy, one girl.
Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ o.
And the boy, I mean, wo family picture wa, everywhere on the internet.
Ìwọ ìyàwó, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ o, ìwọ ìyàwó. Ilé ẹni láti ń jẹ èkúté onídodo, ìyàwó ṣọ́ra rẹ, ìtẹ́lọ́rùn bàbá ìwà, bàbá ìwà ní ìtẹ́lọ́rùn bàbá ìwà, bàbá ìwà ní. Ooo, ìwọ ń sunkún pé wọ́n ò ní fìlà, kí wá lẹni tí kò lórí yóò ṣe. Ah, ìwọ ń sunkún pé wọ́n ò ní bàtà. Ah, kí wá lẹni tí kò lẹ́sẹ̀ ó ṣe. Ah, kò sẹ́ni tára ń ṣe fún àfẹ́rí tó bá pé tòun ò tó. Kò sẹ́ni tára ń ṣe fún afẹ́rí tó bá pé tòun ò tó. Ó ṣe fónílé, ó ṣe fàlejò, ó ṣe fún mi tí ẹni kò jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn ọmọ ṣọ́ra rẹ̀.
Kí ló jẹ́ bẹ́ẹ̀? Wá mi máa jọ, what do you mean? What do you mean by o ṣe? Kí ló ṣe lè? Bọ́ síbi jọ ṣe kí ni?
Ìwọ ìyàwó, ṣọ́ra rẹ̀, ṣọ́ra rẹ̀, ṣọ́ra rẹ̀ o.
Kí ni? A ní mi ò tí ì rẹ̀. Ó máa dalẹ̀ ìwọ.
Alẹ́ kí ni? My friend, jẹ́ kó fẹ́ timetable fún mi ni.
Kí ni?
Wo kí o rí.
Láti ń jẹ èkúté onídodo.
Kí ni?
Kò ń bẹ̀.
Wọ́n fẹ́ fi ṣe mí léṣe.
Ẹ àti wọ́n ṣe léṣe ni. Wọ́n máa bára jù.
Mi ò ṣeré o.
Wọlé wọn, wọlé wọn, wọ́n inú ilé tó lọ iná ìpàdé wà ká ẹ̀.
Ẹ kú jókòó sir. Wọ́n bọ̀ sir.
Ah, all right. O ṣé, my dear. Ṣé. Ah, ọ̀rẹ́. Ah, kí ló ń ṣe lókè látẹ̀kọ̀?
Wọ́n má bínú sí mi jèrè, èmi pẹ̀lú Yéwándé la jọ ń sọ̀rọ̀.
Ah, Yéwándé kan náà?
Yes.
Ṣé kò sí?
Kò sí wàhálà. Ó fẹ́ relocate sí Canada ni. Èmi àti ẹ̀gbọ́n ìyá ẹ̀ tó wà lọ́hùn làwọn jọ ń wá bá ṣe máa jẹ́ kó rìn. Ṣé àwọn pé kékeré ló wà ní mo ti mú lọ sí Canada?
Yeah.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe ó ṣàtìlẹ́ yọjú ṣá.
Ó ti níyànjú, ó níyànjú, ó níyànjú.
Olúwa ṣeun, Olúwa ṣeun. OLA. Ọlá, ọlá.
Èwo ni ṣé o ṣe? Wílíwílì.
Ọlá my padi.
Ẹ̀sán yẹn ń pọ̀ jù, kí ló ṣẹlẹ̀?
Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́.
Ah, ah, láì ṣe onílé eré tó bá ti ń ṣàyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti dé nìyẹn. Kí mo ṣe kò yé mi o.
Dúró, ṣé látijọ́ tèmi àti ẹ ti jọ ń sọ̀rọ̀ ta ti ń bà bọ̀, ṣó dẹ̀ wá yẹ kó rí mari kó má sọ fún mi?
Mari?
Yeah.
Ibo ló ti gbọ́ yẹn? Kí ló rí?
Má fẹ́ kó tọ́nà fún mi, màá. Ah ah, ṣé mo fẹ́ lóò try tó ni? Yeah, at least Ó ti lé ní 8 months tíyàwó ẹ̀ ti ṣàìsí. Ara ẹ̀ sì ń ṣòkúta, but kò yẹ kó kú farapamọ́ fẹ́ni tó máa sìn.
Wìlé, má wulẹ̀ làágùn jìnnà. Mo ti mọ ibi tó ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n kò sọ náà bẹ́ẹ̀. Má bòpò lọlé olóró. Àbí ti Kate kọ́ ló ń sọ? Kate yẹn. Ọmọ ọ̀dọ̀ mi lásán lásán mà ní Kate. See, for me, I am done with love life. Ìwọ̀nba ìfẹ́ tó kù nínú ayé mi, òun l'Ayọ̀mídé ti gbé lọ yẹn. So má ti ẹ̀rọ rárá àti rárá, ọmọ ọ̀dọ̀ mi ni o.
Ah, ẹ jọ, kí ló ń try láti sọ náà?
Nǹkan tí mò ń try láti sọ ni pé I am not married and I do not have any woman living with me in this house. She's just my housemaid. Ó jẹ́ àfihàn ẹlẹ́jẹ̀rẹ́ bí a sọ mí bá fà pẹ̀lú ọ̀rọ̀ tí Peter sọ, àbí àsọtì ló ṣàjọ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà.
Yes.
Gbogbo ṣe ránṣẹ́ ẹsẹ̀ mi.
I need to massage you now.
Gbogbo nǹkan ló tiẹ̀ máa fi ń dá mi lọ́rùn.
Wọ́n try àti gbogbo nǹkan mo mọ̀ ṣe.
Ló ń ṣe bí ẹni kò ń ṣe ẹsẹ̀ ọmọ tuntun.
Ah, ṣé wàá kí n ṣe ọmọ tuntun sí mi ni?
That reminds me, caretaker yín bí wọ́n máa wá ìgbà tó sí around. Ó tiẹ̀ sọ fún mi pé owó rent ẹ o, ẹ ó máa expire in the next 2 weeks or so. Ní tiẹ̀ wọ́n á wonder pé ọ̀rọ̀ jágbajàgba ọ ló ń sọ, torí mọ̀ pé àtijọ́ sọ tẹ́lẹ̀, mo dẹ̀ ti make arrangement pé ká sanwó 2 years, pé kí àkófò. Kí ló dé tó tí wàá sanwó?
Má dá máa ló ń jẹrà òun ló mọ̀rìn rádaràda tó ń rìn kiri.
Mi ò like ẹ̀ kó wá máa embarrass èèyàn náà. Ó ti súnmọ́ rẹ̀, ló yẹ kó ti kówó yẹn fún.
Sorry.
Of which, eh?
Actually, mi ìfẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀, ó kàn fẹ́ kí n sọ fún ẹ ni. Wọn kọ́ mi bẹ́ẹ̀ ni wa máa kówó ilé kalẹ̀ 2 years ahead yẹn. I'm building. That's what you.
You said so.
I'm building. So, mi dẹ̀ ní pẹ́ parí. Very, very soon you're moving in.
Nísòro, ṣe ó ti ya dé bẹ́ẹ̀ ni, ó ti kọ́ dé level yẹn?
Yeah, mo máa sọ fún ẹ, very surprised yẹn ni. Mo fẹ́ parí ẹ̀ kí n kàn mọ ẹ débẹ̀ ni, but since máa ti jẹ́ kí n sọ́n sin, ó gbọ́, ah, why am I even telling you all this?
Ó mọ, èmi náà ti ń suspect ẹ̀ mú pé kí ló ń fowó ṣe, gbogbo owó tá a kàn ń ná, kí ló fi ṣe? So ó lọ ń kó lé orí ilé yẹn lórí.
Property matter kò ní jẹun àti bọ́ lọ́wọ́ pé landlord kan kan lẹ̀kùn.
So owó yẹn náà, ìyẹn ibẹ̀ náà ló lọ.
Ibẹ̀ ló wà, mí ní pẹ́ parí ẹ̀ bóyá wà yẹn. In fact, finishing touches náà ṣe, ó dà pé wọ́n fix àwọn electrical work náà ṣe ń bẹ̀, then kí ni ra fọ́nì àmì.
Mi ò like surprises, ó yẹ kó ti mú mi débẹ̀, mo dẹ̀ sọ láti jọ mú mi débẹ̀, mú mi débẹ̀.
No, bí mo ṣe fẹ́ ṣe tèmi nìyẹn.
Ìfẹ́ parí ẹ̀ tó.
I just want you to be surprised always. And guess what? Kí ló tí mo sọ fún ẹ gan-an? Okay, fine. Mo fẹ́ get àwọn electronics and some furnitures. Lẹ́yìn yẹn báyìí, the house is standard. And guess what? Adéwájú, am I supposed to tell you now? Orúkọ ẹ báyìí gàdàgbà ló wà wájú ẹ.
Irọ́ ni.
Ayọ̀mídé Villa.
Ṣé ó ṣe kinní gan tó bẹ́ẹ̀ ni?
Are you kidding me? Ó massive o. Chalet nìkan tóbi mẹ́rin in case a bá ní àwọn àlejò tá a fẹ́ kọ́ wọnú main building. Then the building itself, we have over six rooms apart from the guest room.
Mo ṣó mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń bẹ̀ ń pé jẹ́ ń lọ rí bẹ́ẹ̀, jẹ́ ń lọ rí bẹ́ẹ̀, mo sọ pé tí o ó dìgbà tó bá parí ẹ̀ kó dá o.
Mo fẹ́ fi surprise ẹni mi tí No worry with no time worry, farabalẹ̀, báyọ̀ kojú kan ẹ̀.
Mi kí n rí now. Darling, ṣó mọ̀ kan?
Kíni?
Kò ń ṣe orí bẹ́ẹ̀dì kan ló ti good. Ah, o good upstairs mentally, gbogbo brain ẹ̀ ń jà.
You know,
So o ní plan tó tó báyìí.
Of course. You know, I need to make you happy. I mean, you deserve the best. Ah, kánágbára mi gbé gan méjì mo fẹ́ kọ́ papọ̀.
Ah, ẹyọ kan tá a ṣe ń ṣe iná jẹ́ ká tiẹ̀ ṣe tán.
The only problem kan ni wípé ó wù mí kí n parí ẹ̀ in a week time tí bá rí, well, whatever it is, owó tí mo with ₦1 million or thereabout, ó yẹ kí n parí ẹ̀. But ogun tó aláka mi kò ju bí 100 lọ mọ́, give and take 100,000, but tí n bá rí owó yẹn tó bá dé, but tó bá ti dé, I will just finish it n kò get, because plasma yẹn kan ló ná mi lówó, 3D TV nǹkan mo get síbẹ̀ má sí.
Owó tó sọ pé wọ́n expect yẹn gan.
Ẹ ìyẹn máa tó bí 2 weeks, mo lè fẹ́ parí ilé yẹn bí next week ṣá.
But 510 ló wà lọ́dọ̀ tèmi. Bóyá kí n transfer 500 sí ẹ kó lọ fi máa ṣe lọ, so tí owó tí wọ́n expect bá dé, wà dé fi parí ká tiẹ̀ fi bá débi kan, cause tó bá lọ expire, wọn bẹ̀rẹ̀ sí máa embarrass wa ní, mi ò dé like embarrassment, you understand? Tí owó tí wọ́n expect bá dé dé, wọ́n dé máa refund fún mi.
Owó àwọn kò ₦10,000 nìkan láàkáǹtì.
Ṣe bọ́n lè wá náà ni, tá a bá ṣe ẹ̀hẹ́n adé kù síbẹ̀, so owó tí wọ́n bá expect tó bá dé, adé máa ṣàkáùnt.
Mo tiẹ̀ lè pe àwọn tí mo bá deal gan pé kí n kúkú drop account ẹ fún wọn. Mi fẹ́ ká account ẹ empty, you understand? So tó fẹ́ sọ fún mi, ọ̀dọ̀ ẹ ló kàn máa wọ̀ straight. I mean, anything for you, my baby. You just have to be happy.
Anything for you too, darling.
I love you, honey.
Thank you.
Ah, mi lè rí ìkàdélé yẹn. Bedroom yẹn ló ti máa fún àti kitchen.
Really?
Ah.
Ó tóbi gan.
Gbogbo nǹkan tó wà kitchen yẹn imported ni. Tọ̀ tí n bá rówó yẹn, ó máa jẹ́ kó yá. Ìgbà wo ló máa ṣe?
You mean the 500? Bóyá tá a bá wọlé màá ṣe.
Ẹ mọ̀ òkú bí àgbẹ̀ lọ.
Tá a bá wọlé màá ṣe.
Pé kó lè yé mi. Àbí ọ̀rẹ́ pẹ̀lẹ́ díẹ̀.
Yes, sir.
Ah.
Wow. Ìwọ pẹ̀lú Dẹ́yìndé at last. Ìgbín tẹnumọ́gi oògùn lẹ fi ṣe.
Ìdẹ́yìndé máa sọ̀rọ̀ di márùn sí mi lọ́rùn màá ni.
Ebi ló máa kú sí, ó dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Anyway, that's what we call true love. Besides, ọmọkùnrin yẹn pẹ̀lú dreadlocks orí ẹ̀ yẹn, ìwọ náà ó kó jẹ, of course, he's a very handsome man, you know that.
Thank you, sir. Thank you.
You're most welcome. Anyway, mo ń assure wípé for your wedding, I promise to support you both in cash and kind.
Wow. Oh, ẹ ṣé gan sir, ẹ ṣé, mo dúpẹ́.
You're welcome.
Ẹ kú gbogbo ìgbà mi, ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè, sir. Ẹ ṣé gan.
Àmín.
Thank you, I appreciate, sir.
You're most welcome. Ó mọ̀ wípé kò sí nǹkan tá a fẹ́ ṣe because while my wife was alive, I mean, ọ̀rẹ́ tímọ́tímọ́ lẹ́yìn méjèèjì. You know, you were so close and Yorùbá dẹ̀ ní ẹdìyẹ ò ní kú ká dẹ́yìn ẹnu. Nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. I love my wife so much.
I'm so sorry. Sorry for the loss. Mo dẹ̀ mọ̀ wípé òun náà á máa jẹ̀ràn yín lọ́rùn. And your kind of love is rare. Yes.
I miss my wife. I love my wife.
Ó yá o, ó mọ̀ pé time ti lọ o, baby. Kẹ́ má lọ miss flight.
Mo ń bọ̀, òun náà ni mo ti yàn pé wọ́n á dìgbò bóyá ìyàn á dìgbò wọn mọ́tò lọ rajà. How do I look?
Baby, looking good.
Really? That's my baby. Pẹ̀lẹ́ díẹ̀. Yeah, let's go.
Ah,
Kí ni?
O ò gbé mọ́tò ni.
Nah, tí wọ́n fẹ́ jáde ńkọ́?
No, èmi ò ní anywhere tí mi lọ. Á dáa kó gbé lọ ṣe bí wàá kọ́ park sí airport. Bí 4 days ló fẹ́ lò. Tó bá dẹ̀ dé, wàá gbé wọn máa bọ̀ nílé.
Ah, apart from the fact pé màmá sanwó tí n bá park ẹ̀ kalẹ̀, I mean, comfort ẹ̀ náà matter now.
Fèmí lẹ̀. I want you to be comfortable also.
Má sọ bẹ́ẹ̀, ó máa lè fẹ́ jáde.
Gbà lọ́wọ́ mi jàre, mi lọ anywhere. 4 days, máa wà nílé, má worry.
I love you.
I love you too, darling.
Thank you. Ṣé dédé?
I'm going to miss you.
I'm missing you already. I'm missing you already.
Ó yá, jẹ́ á lọ, jẹ́ á lọ.
Missing you already.
Jẹ́ á lọ, time ti lọ.
Oh, miss me, jọ̀ọ́.
Hello, hello, hello. No, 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 no. It is very difficult to believe that. Mo ti ṣe gbogbo ètò yẹn láti last week. Hello, PS. Mo ti ṣe. Okay, you know what, you know what? I'll get back to you. Ẹ má worry, ó máa tó dọ́dọ̀ yín. I'll get back to you. I'll get back. Thank you. God bless. Thank you, sir. Á kàn yín lára, á kàn yín lára. Ẹ ṣé, sir. Àwọn ìfẹ́ ká lùsì owó ní ṣá. Hello? Busayo, come into my office nsìn. I mean right now. Aha.
Sir.
Hold your sir. Ah, kí ló ṣẹlẹ̀ sí iṣẹ́ tí mo ti ṣe láti last week tí mo ní kẹ́ submit? Àwọn Ministry of Lands láwọn ò tí ì rí now. Do you want us to lose money?
Sorry, sir, lóòótọ́ lẹ sọ pé ká lọ submit ẹ̀ sí lands, but chief ni wọn ò tí ì sign space tọ̀dọ̀ wọn.
Ọlá ò tí sign space ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ and so ṣé torí pé Ọlá ò tí sign space ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ lè lọ submit ẹ̀? Owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ mẹ́rin.
Bẹ́ẹ̀ni sir, wọn ò wá sí ọ́fíìsì látọjọ́ yìí ni, sir.
Just go. Go! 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 Ah! Ah! Kí ni gbogbo eléyìí náà? What is all this? Kí ló ń ṣẹlẹ̀ náà? Ah! Ah! Ṣé àdèmá ti torí pé obìnrin kan kú, iṣẹ́ ta ti ń tò pọ̀, ta ti ń tò pọ̀ látijọ́ yìí, ó máa fẹ́ dojú ẹ̀ dé? What is it? No, we have to put a stop to this.
No, ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa. I don't joke with money. We have to put a stop to this once and for all. Yes, we just have to do something.
Bẹ́ẹ̀ ni o, èmi nìyẹn o. Ah, mo miss ẹ bàjẹ́ o, ò lè imagine. Mo ní sáré dọ́jà náà ní kí n ra àwọn nǹkan kan kí n ṣe bẹ̀ díẹ̀. As per pé ò ní pẹ́ dé. Tí bá ti ṣe tó mọ́ bẹ́ẹ̀ àánú, máa dé boutique. Ah, kọ́ máa lọ rò pé nítorí pé ọ̀gá àwọn ò sí around. Ah, ẹ nà ó pé ìyàwó ọ̀gá ò ráyè tiwọn. Ah, yẹn lọ monitor wọn náà díẹ̀ ká pawó wọlé. Àbí o? Ah, máa monitor wọn o, àyẹn ṣe kókó. Ẹ káàsán o. Ah, tatu lélẹ̀. Bíọ́lá ńkọ́? Ìgbà wo ló tún gbà wọ́n sí báyìí?
Ah, sorry, madam. I no be Yoruba. I no hear wetin you dey talk.
You don't understand Yoruba?
Yes, madam.
Ṣẹ́gun máa ń dára o. Anyways, let me introduce myself to you. I am Segun's wife, your boss, the owner of the store. I'm his wife, so I'm your madam. You understand? Do you get me? So I came here to check what's going on, and then I want you to bring out the account book. Let me check what you guys have sold.
Madam, wetin concern me say you be Segun's wife? Madam, my own boss, na him own here. And if you wan buy anything, because as you carry your bag enter, na you wan buy anything, buy. And if you no buy, carry your bag comot, go out.
Will you shut your mouth? Didn't you hear what I said? I said I am your boss's wife, so you treat me with some respect. You don't talk to me like that. I own this store. Yes, I can say that. Financially, I own this store. I know what I put into this store. Don't talk to me like that. What nonsense. Majeko Sake. Who are you? By the way, by the bush.
What is going on here?
Who are you?
Boss, na this woman o. Na so she carry her bag enter the shop now. She just dey talk as she like, say she be your madam.
Who's madam?
I don't know.
Young lady, what is the matter?
I'll pretend I didn't hear you. Just call me a young lady right now. I am your madam. Segun is the owner of this store. I don't know how you guys came about. I did not even know when he employed you. I'm talking to you as the owner of this store, and I demand some respect. I asked her for the account book, and she started talking nonsense.
Young lady, I am Alex, and I'm the owner of this store.
Eh?
Yes.
Which store?
This store.
I'll pretend I didn't hear that either. I am the owner of this store. Segun, my husband, is the owner of this store. No, it's not possible. What do you mean you're the owner of the store? Where did you get that from?
Young lady, Segun sold this store to me last week. Yes, he sold this store to me. In fact, he took me to his landlord and we signed agreement. I own this shop and every bit in it. Hear that?
I will not be deceived. Ah, láíláí. Ṣẹ́gun ò lè ṣe bẹ́ẹ̀ láíláí. I will not be deceived. Ṣẹ́gun sold what to you? He would never do such. Ṣẹ́gun, I trust Ṣẹ́gun. He can never do such. Ní kíni? I trust him. Ṣẹ́gun, I will. Do you know what I'm going to do to you? I'm going to get you guys arrested. I'm going to arrest you. Yes, you're going to rot in jail. You want to dupe me, abi? You want to dupe my husband? You know Ṣẹ́gun is owner of this store. You eh?
You want to make call? Make your call.
Hey, má pè sí. Ṣẹ́gun, wọ́n dé o, àwọn olè, àwọn olè, I will arrest you. Hey, kó tí máa ṣe fún yín, ara yín á kọ́, ara yín á kọ́. Hey, ibo lòun náà wà lọ, ló yẹ time tó travel ni gbogbo ilé wa ń ṣẹlẹ̀ sí ọkọ mi. Ah, ẹ fẹ́ gbé kan gbẹ̀yìn wa, mi ò ní gbà. Ẹ máa lọ ẹ̀wọ̀n ni. Ìwọ náà gbé call, ìwọ náà gbé call, Ṣẹ́gun. Ah, hey, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, hello. Ṣẹ́gun, ṣó ń gbọ́ mi? Problem ti wà o, problem ti wà. Àní store ni mo wà sí, boutique ni mo wà sí. Tó bá rí àwọn olójú sísú kan tí mo rí, àwọn méjì síbi tiẹ̀ ni mo rí. Wọn tiẹ̀ sọ ọjọ́ ibo wọn ọjọ́ kọ́kọ́ mi mọ̀ wọ́n rí. Ọwọ́ náà làwọn ní store. Mo nǹkan tí mo mọ̀ kọ́ ní kí pè é ni. Mo ń lọ police station tí mo fẹ́ lọ arrest wọn ni. Mo fẹ́ arrest wọn ni ẹ́ ẹ́. Àní wọn láwọn làwọn ní store, store wa, store èmi àti ẹ ẹ.
Àwọn Ibo yẹn àbí?
Ẹ.
Àwọn ọlọ́ọ̀ni bẹ̀rẹ̀.
Ẹ.
Ẹ mo ti bẹ̀rẹ̀ fún ọ, má pẹ́ bẹ́ẹ̀ o.
Lọ́ní kíni?
Can you hear that? Can you hear?
Àwọn ọlọ́ọ̀ni bẹ̀rẹ̀, má pẹ́ bẹ́ẹ̀, mo ti ta bẹ̀rẹ̀ fún ọ, tó bá pẹ́ bẹ́ẹ̀, wọn fọlọ́pàá gbé ọ.
Wọ́n dúró jáde, mi ò lọ́sàn kan tó sọ ṣe máa nígbà wọn lọ níbẹ̀. Ìgbà wọn sì gbà wọn kò yé mi náà, báwo ló ṣe máa níbẹ̀? Stop.
Pẹ́ bẹ́ẹ̀, ọmọ ọlọ́pàá gbé ẹ o. Òtún ọ̀sán fún ẹ, sórí kan tó ń pè é láàmì stepping up. Ọmọ Ọlọ́run wa àbí fine boy náà mi dẹ̀ lówó lọ́wọ́. Mo dẹ̀ pàdé Ọlọ́run láti step me up, ẹ̀ ti step up nìyẹn, sórí ẹ. Ọlọ́run ti lù ẹ́ fún mi nìyẹn. Wọ́n náà wá kára rẹ̀ síwájú yẹn. Tó bá yẹ kó àwọn tèmi tó tẹ̀ka, wọ́n á pè é mága. Ọlọ́bóyè jẹ́ olùrànlọ́wọ́ lè máa pè é because Ọlọ́run kọ́ ẹ̀ láti wá help me ni.
You dey hear, abi?
Sórí ẹ. Ẹ so step up, ó ti yẹ.
Oga, Oga, the woman dey
You dey hear that?
Ó tán o, àbí kò tán o?
Ṣẹ́gun, Ṣẹ́gun, ayé òní dà. Ṣẹ́gun.
Àbí kò tán o? Ìwọ ìyàwó, Ojú rẹ̀ ti já. Ìwọ ìyàwó, ojú rẹ̀ ti já. Ìtẹ́lọ́rùn bàbá yìí.
Hello, lọ́yà. Dídùn lọ́dún là ń bọ̀ rẹ̀ jẹ́kọ̀ọ́ tí ní oge tó ge jẹ. Ẹ má bá mi bẹ Williams o. Why? No, wo jẹ́ kó fún ọtọ̀ sí gbẹ́gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀. Bágbàdo bá gbọ́dọ̀ àgbàdo lè ta. It's just a matter of time. I'm gonna pick up. Ẹ má bẹ̀ o. Listen, ṣé wà ní chamber? Ẹ dúró dè mí. I'm coming right away.
Ṣé ẹ mọ tẹ́ ń sọ sá?
Ah, ó dá mi lójú sẹ́.
Kò dá yín lójú. Tó bá ṣe pé ẹ fi pin ajá sójú ẹ nílẹ̀ rí madam.
Madam ni mo rí.
Ẹ wá máa lọ, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Wọn bẹ́ẹ̀ ṣe wọnú ọgbà gan. Tẹ́ bá bí ẹ bá ṣe bẹ́ẹ̀ nìkan yẹ ká ẹ wọnú ẹ́stéètì yìí. Ẹ rí madam, ẹ rí madam, ẹ wá ń jókè.
Ó dá mi lójú, àwọn ni mo rí sẹ́.
Hey, man, bá wa bá mi ṣí.
Ọ̀gá, ẹ dákun, ẹ mọ̀ bọ̀, wàhálà dé o.
Wàhálà àwọn ọlọ́jọ́ bá mi ṣí gẹ̀ẹ́tì.
Wàhálà ṣẹlẹ̀, wọn làwọn rí madam ni o. Ìyá ìlànà làwọn rí madam o, kò sì yé mi o. Láti pé wọ́n fi pin ajá sójú, wọ́n láwọn rí madam. Kàyéfì ni o.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Yes sir. Ẹ jọ̀ọ́ sá, mo rí madam bíbẹ̀ yẹn ni sá. Bẹ́ẹ̀ ni sá.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni, àwọn ni mo rí, ó dá mi lójú sá.
Ṣé wọn pé ẹni tẹ́ ń sọ yìí ó ti ṣàlàyé?
Àwọn ni mo rí sẹ́.
Èmi náà sọ fún wọn múnà pé àwọn fi pin ajá sójú ni.
Ó dá mi lójú, kódà mo lè mú yín débẹ̀.
Níbo lẹ ní ẹ tẹ́?
Ibi ibẹ̀ lọ́wọ́ òkè báyìí ni.
Ẹ lè mú mi débẹ̀?
Nísinsìnyí màá mú yín débẹ̀.
Ìtòsí ń bí ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá.
Ẹ nìṣó, ẹ nìṣó. Mò ń bọ̀.
Ẹ tẹ̀lé.
Ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Mo mọ̀ wọ́n o. Wọ́n tẹ̀lé, ẹ dákun. Ẹ ó dà. Ọlọ́run ṣàánú wa. Bí madam ṣe lọ́jọ́ náà nù tí wọ́n padà wálé. Ẹ jẹ́ kọ́gà ó padà wá o. Mo kú dá ọmọ.
Ẹ máa bọ̀ sá. Ẹ wò àwọn.
Ìyàwó máa ṣojú kòkòrò. Ìwọ ìyàwó, ìtẹ́lọ́rùn ní bàbá yìí. Ìwọ ìyàwó, jẹ́ ohun tó ní ó tẹ́ lọ́rùn.
Ìjẹ́.
Ìwọ ìyàwó, ìtẹ́lọ́rùn bàbá ìwà ni. Kò sẹ́ni tí bàbá ò ṣe fún. Àfẹ́ni tó bá máa pé tòun ò tó. Àìní tẹ́lọ́rùn mímú ni lọ́rẹ̀ dánwò bàbá ẹlòmíràn.
Ojú mi, kí ló ṣe ẹ́? Darling, kí ló ṣe ẹ́? Kí ló ṣe fún?
Mi ì ṣe kankan fún wọn sá.
Ó fún mi kò tó àwọn ni. Ohun tó bá ní jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ìwọ ìyàwó.
Oore ni mo ṣe yín sá.
Ẹjọ́ ẹ nù.
Mi ì ṣe kankan fún wọn sá.
Ìyàwó mi ni ẹ bó ṣe ń ṣe.
Mi ì mọ̀ nǹkan tó ṣe wọ́n.
Ìwọ ìyàwó, má gbóúnjẹ alẹ́ rẹ fọlọ́gbò jẹ.
Kí ló ṣe Ẹ̀jẹ̀.
Fúnra o, ṣọ́ra o, fúnra o, ṣọ́ra o. Àìfúnra páńṣá ló fi dáná.
Èmi lọkọ ẹ, èmi lọkọ ẹ,
Àìfúnra àjà fi Ìyàwó fúnra o.
èmi lọkọ ẹ, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́.
Gbóúnjẹ alẹ́ rẹ fọlọ́gbò jẹ.
Doctor, ẹ kàn ń wò mí ní ẹ̀sán kankan.
Mr. Ayọ̀lá, ohun tí mo discover òun ló fa dídákẹ́ tí mo dákẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi ńkọ́?
Ìyàwó yín ti lóyún ọ̀sẹ̀ 3.
Ó ṣe kí ni?
Bó ṣe yà mí lẹ́nu náà ló yẹ ẹ̀yin náà lẹ́nu.
Ah! Oh my God! Ah! Ah! Irú kí ló tún ṣẹlẹ̀ sí mi dé Ọlọ́run? Ọmọ yóò deserve gbogbo eléyìí. From one problem to another. Ẹwà àwọn boys yẹn ló máa take advantage ẹ̀ yẹn o. Bóyá ó kàn wà lábẹ́ bridge náà kàn wò ó pé eléyìí kan wò ó kò mọ nǹkan tó ń ṣe náà dẹ̀ kí mọ́lẹ̀ náà dẹ̀ bá lájọṣepọ̀. Kí ni gbogbo ilé bá Ọlọ́run?
Okay, doctor, nǹkan tá a máa ṣe ni, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lose oyún yẹn. Ọmọ tó wà nínú ẹ ó deserve láti ní màmá. Ká tẹ gbà pé àmọ́ ẹni tó fún lóyún, but èmi ṣetán láti dúró nípò bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ dáadáa. Ẹ bá mi tọ́jú ẹ, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Báwo wá ni mental state ẹ bá?
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé àárẹ̀ tó ń ṣe yẹn ó ti kọjá agbára wa, so à ń láti gbé lọ sí psychiatric home.
No! Doctor, no, no! You cannot! Ẹ lè gbé ìyàwó mi lọ sí psychiatric home. Ó ti ya wèrè nìyẹn, Ayọ̀mídé ò ya wèrè. You have to consider so many things. Doctor, so many things no involved. My name is at stake. Ayé tí òun fẹ́ bá mi gbọ́ pé ìyàwó mi ya wèrè, gbé lọ sí hospital. Ẹ wá ní kọ́ ló máa tọ́jú ẹ̀ lọ́gbà wèrè, ẹ lè gbé lọ síbẹ̀. You cannot do that to me, doctor. Torí pé mo trust in relationship pé ẹ máa bá mi tọ́jú ẹ̀ ni mo ní kó ṣe máa bọ̀ bíbá in the first instance. Ẹ máa jẹ́ kójú tì mí. Ẹ jọ̀ọ́, ṣe rí n tẹ́ ẹ máa bá mi ṣe pé ẹ jẹ́ kó wà lọ́dọ̀ yín. Ẹ jẹ́ kó wà bí. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Gbogbo doctor tẹ́ bá fẹ́ lọ pè ní anywhere, any part of the world, kó wá bá mi tọ́jú ẹ̀. Gbogbo iyekíye tó bá máa cost mi, mo ṣetán láti ná. Any psychiatrist, any specialist, whoever tó bá fẹ́ take care. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wà níbí báyìí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, doctor, ẹ bò mí láṣìírí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyàwó yín ò ní ya wèrè, ọmọ yín ò ní ya wèrè, ọkọ yín ò ní ya wèrè.
It's all right. It's all right.
All right. All right. Thank you.
Okay.
Okay.
Nǹkan tá a máa ṣe ni wípé à ń invite specialist wá síbí báyìí láti wá bá wa mójútó.
Good. Good. Fantastic. Ẹ jẹ́ kí n mọ bá ṣe lọ, máa dẹ̀ máa náwó ẹ̀ṣẹ̀ gbọ́.
Okay. Ẹ mọ̀ pé ohun tó bá ń ṣe yín ó ń ṣe mí náà ni. Ẹ mọ̀ pé a ti mọ̀ pé ìbílẹ̀ ń lò, kò sí problem. Ṣe ti gbọ́? Ẹ fọkàn balẹ̀. Mr. Ayọ̀lá, Mr. Ayọ̀lá.
Ìyá mi ò yá wèrè, kò yá wèrè, kò yá wèrè.
Ó tán o, àbí kò tán o? Ó tán o, àbí kò tán o? Ìwọ ìyàwó, ojú rẹ ti já. Ìwọ ìyàwó, ojú rẹ ti já.
Mo lè fi ojú kòkòrò, mo fi àìnítẹ́lọ́rùn, mo lè fi ba ayé ara mi jẹ́.
Ìtẹ́lọ́rùn bàbá ìrójú ṣàdédé gbéra ni ó ń bèrè àìrójú ṣàdédé ló ta ó ń bèrè àìrójú lọ.
Èmi mo wá dẹni tó ń pretend pé orí mi ò pé.
Ìgbà tó yóò tán tó bí wọ́n bẹ́kùn bẹ́kùn kiri.
Sọ̀rọ̀ tó lálẹ́ gbà mí padà.
Ó tán o,
Dárò.
tàbí kò tán o? Ìwọ ìyàwó, ojú rẹ ti já.
Tara sọ fún mi o.
Ìwọ ìyàwó,
Tara sọ fún mi o, mi ò gbọ́ ní o.
ojú rẹ ti já.
Tara kìlọ̀ fún mi, mi ò gbọ́ ní o. Ah, yeah, mo dárò. Ṣẹ́gun. Ṣẹ́gun. Ó jà mí lólè owó. Ó tún wá ké oyún sí mi lára. Ó dà. Ó dà, mi ò ní ṣépè fún ẹ o. Mi ò ní ṣépè fún ẹ. Àdàbí tí bá lọ́dún méjì pẹ̀lú ẹ lókun níbikíbi tó bá wà. Mi ò ní ṣépè fún ẹ. Àmọ́ aráyé ò ní tó jọ.
Má wulẹ̀ pretend rárá. Gbogbo nǹkan tó sọ pátá làwa méjèèjì gbọ́. Ó máa burú léèyàn. Ah, ah. Kí wá ló dé tó ń dà wá láàmú láti bí ijọ́ mẹ́ta? Why? Eh? Why? Why? Why?
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú o. I told you, ma, ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú rárá. Torójọ́ tí a ti carry out structured inventory of Malinga symptomatology survey lórí ẹ̀, ọjọ́ yẹn ni mo ti mọ̀ pé ó ń feign attitude yìí ni. Yes, ó ń díbọ̀ ni.
Oh my God. Oh my God.
Ẹjọ́ tó lọ́rọ́ ẹ.
You?
Owó kéré sí ni ẹjọ́ tó lọ́rọ́.
Imú mà níkà o. Ó níkà, kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Doctor, àṣé tá a bá fi ẹ̀yìn sọ́wọ́ òsì, tá a wá fi ẹ̀yìn rìn láti sẹ́yìn títí dé yín Èkìtì, ẹni tí ò ní yín ni kò ní yín ni. Wọ ládùúrú nǹkan tí mo ṣe fún ẹ, ládùúrú mo ṣe tọ́jú ẹ tó. Doctor, I spent everything. The only ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà ni pé mi ò ráyè tó fún dáadáa. Iṣẹ́ dẹ̀ ni, iṣẹ́ ni, mo dẹ̀ gbìyànjú, iṣẹ́ ni. Dókítà, mi ò yálé. Ẹ mo ṣe sọ mí dọ̀dẹ̀.
Kò ní olówó orí mi, darling nobody. Tó torí Ọlọ́run dáríjì mi. Mo mọ̀ pé ó jàre mi. Tábà ní ká máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé nínú èmi àti ẹ̀ ta ló jẹ̀bi. Mo mọ̀ pé mi mo jẹ̀bi, wọn ló jàre ọkọ mi, mo mọ̀, mi ò ní anybody láti sọ fún mi. Nítorí Ọlọ́run, mo nífẹ̀ẹ́ gidi gan ni. I was just a bit distracted at that time. Please, ọkọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run. Jẹ́ kó bá wa parí. Kájọ máa lọlé Ọlọ́run, mo sì nífẹ̀ẹ́ mi fẹ́fẹ́. Èṣù ní, jọ̀ọ́, torí Ọlọ́run, please. Jẹ́ ká parí bí ká máa lọlé, jọ̀ọ́, torí Ọlọ́run.
Anyway, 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 Mr. Olalekan, this is a criminal case. Pé ó parọ́ pé òun kú. Ó tún fake mental illness. No, ó yẹ ká pọ̀ ọlọ́pàá ni. Yes.
Doctor, ṣe rí ẹni tó rí òkú ìkà ńlẹ̀ tó ta ń pa ìkà lónà. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ṣe ọkọ mi.
Several months back, tí mo gbọ́ròyìn ikú ìyàwó mi, Mide, mo sun ẹkún títí, mo ṣọ̀fọ̀ títí, mo ti ṣopó ẹ̀. Ó túmọ̀ sí pé Mide wà lọ́run. Ìgbà tí mi ò rí nǹkan tí máa sin gan, àwòrán ẹ̀ ni mo sìn. She has been buried. Unfortunately, ó padà dé. Mo ṣe bí ìyàwó mi ti dé ni, but mo ṣe mistake.
Mo ti dé. Mo máa ah máa yọ, mo ti dé, Ọlọ́run bá gbogbo ti dé. Mi ò níbi tí mo lọ, ìwọ ni mo fẹ́, Ọlọ́run. Tó torí lọ, ẹjọ́ bá bẹ wọn mọ́ mi wá, ẹjọ́ torí ọlẹ́ bá bẹ. Máa dá mo dárò ọkọ mi, jọ torí Ọlọ́run. I love you. I love you. Ẹjọ́ torí ẹ bá bẹ. Ẹ bá bẹ torí Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ ọkọ mi o. Gbogbo èèyàn ló mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Young lady!
Ma, ma.
Abẹ́tà kò tètè bọ́ta nísìnyí, tó bá bọ́ta má pé security sí ẹ, wọ́n wá gbé ẹ.
Ọlá òde wò ó. Ìfẹ́ mi òde wò ó.
Àní oúnjẹ tó tọ́ sí ẹ, màmá gbé fájà jẹ ìyàwó fúnra o. Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ o, ìwọ ìyàwó. Ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ o, ìwọ ìyàwó.